Ah, ọmọ Yorùbá, ẹ máa gbọ́ wìrìwìrì, ẹ máa ṣe kí ni? Ẹ máa gbọ́ wìrìwìrì. Kọlọ́wọ́ Elédùmarè kó tì mí lẹ́yìn. Ẹ fò kẹ́nìṣó. Ó yá, ẹ máa ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi pè ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ̀yin olólùfẹ́ ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógún Màṣẹ́kà. Ah, Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo fẹ́ gbé wa rìn àwọn òrìn kan láàárọ̀ yìí. Mo fẹ́ sọ díẹ̀ nínú experience bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fẹ́ sọ díẹ̀ nínú experience wọn láàárọ̀ yìí. Ah, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá Yọ̀mídé, owó bàbá Dámì, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rẹ́rìn kí a ní arẹ́rìn. Ẹni tí ó mọ̀ Ìgbòho ló ń fi Ìgbòho ṣeré. Kẹlòmíà máa wò pé ṣéyàn ló wá ń kì báyìí láì ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, èèyàn ni mò ń kì, torí wípé Ọlọ́run fún ara ẹ̀ sọ pé òun ò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa rán kó wá ṣojú òun. Ọmọ Yorùbá, mo fẹ́ sọ díẹ̀ fún yín lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú Bẹ̀nẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti gba òmìnira báyìí. Torí ẹ̀, àwọn ọ̀rọ̀ kan wà tá máa bẹ̀rẹ̀ sí ní sọ síta tó jẹ́ wípé a ò sọ síta tẹ́lẹ̀. Ṣe rí ilé ayé yìí, ilé ọgbọ́n ni. Àwọn àgbàdẹ máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní atorí ìkọ̀ṣe kan ni Ọlọ́run ọba. Atorí ìkọ̀ṣe kan òun ni Ọlọ́run ọba. Àwọn àgbààgbà máa ń sọ, ṣùgbọ́n tó bá sọ létí tèmi, mi ò kí ń fẹ́ gbà wípé kí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ sí mi kí tẹnìkan da. Ṣùgbọ́n nítorí wípé eléyìí, I'm an eyewitness, nǹkan tí ó ṣojú mi ni, tí ò ṣe pé nǹkan tí wọ́n ní wọ́n ní. Ìgbà míì máa wà, àyè máa wà, kò ní sọ̀rọ̀. Ìgbà míì máa wà, ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àsìkò tí a wà yìí, ọ̀rọ̀ wà, àyè wà.
Like after so.
Ìdí tí mo ṣe máa ṣe kí ni tí mo ṣe máa sọ ọ̀rọ̀ yìí rèé. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó máa máa ṣe ohun tó wù ú nígbà tó bá wù ú.
Ìgbà míì máa wà, ọ̀rọ̀ máa wà, kò ní sáyè.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín prógrámù yìí, ẹ máa pín prógrámù yìí, torí pé ẹlòmíì máa ké ké, ẹlòmíì á dẹ̀ rẹ́rìn, kẹlòmíì á dẹ̀ máa ṣàdúrà nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ah, ayé wà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, true life experience Chief Sunday Igboho ni mo fẹ́ sọ. Ẹ̀kọ́ náà kọ́ ni màá sọ, ìbọ̀ màá kọ̀ sọ ẹyọ kan nínú ẹ̀. Ẹyọ kan nínú ẹ̀ ni mo fẹ́ sọ yìí. Ṣe rí, ẹni ogun ò bá dé bá ló máa ń pera ẹ̀ lọ́kùnrin. Téèyàn bá jẹ́ ọkùnrin, kò dìgbà tó bá sọ fún ọkùnrin. Ah, ọkùnrin ní Chief Sunday Igboho. Ọkùnrin, ọkùnrin 1 million, ọkùnrin 1 trillion, òun ni Chief Sunday Igboho. Ìdí àtìtúmọ̀, nígbà tí gbogbo wa gbọ́ pé wọ́n lọ attack ilé bàbá wa Chief Sunday Igboho, Wọ́n pa ẹ̀gbọ́n wọn, wọ́n pa àfáà, ọ́ harass àwọn tó bá níbẹ̀, wọ́n ṣe wọ́n ṣìkàṣìkà. Gbogbo all over the world, gbogbo ibi tí ìran Yorùbá wà káàkiri àgbáláyé, inú gbogbo èèyàn ń bàjẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé wọ́n ti pa bàbá wa sí Sunday Igboho, ṣùgbọ́n àwa tí a nígbàgbọ́ nínú wọn, a mọ̀ pé àbí Ìgbòho kọ́, kọ́lọ́hún lè fẹ́ bí Ìgbòho lé wọn lọ́wọ́. Ẹjá fọkàn wa balẹ̀. Girigiri girigiri, láàárọ̀ ọjọ́ kejì, gbogbo wa tẹ̀lẹ̀ sílé wọn. Day upon day, wọn ò gbọ́ kankan wọn nípa bàbá wa. Ǹgbà tá a máa padà gbọ́, a gbọ́ pé wọ́n mú bàbá wa Chief Sunday Igboho ní airport Benin. Ẹ wá wo ọ̀pọ̀lọ́ níta bá débi ìlú ká fò, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tí máa máa fò tó jẹ́ pé kò tí sáyé fò báyìí. Tá bá ní a fẹ́ máa sọ báyìí, ilẹ̀ á kún, a lè má kúrò lórí prógámù ilé mi bọ̀. Máa máa pick ẹ̀ random, máa máa mú ṣàkúṣàkúṣàkúṣà, máa kọ́ ọ̀ra máa re fún yín. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Gbogbo wa gbọ́ wípé wọ́n mú Chief Sunday Igboho sí airport Benin. Wọn ò mú Chief Sunday Igboho sí airport Benin, Ọlọ́run ló mú wọn. Ọlọ́run fún ara ẹ̀ ló dí wọn mú sí airport yẹn. Ẹni tẹ́ mú tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà Ọlọ́run tún ṣe bọ́ ṣe ń ṣe é, wọn tún padà tún rí wọn. Fún ara wọn ló tún padà wá, bóyá after 4 hours, fún ara wọn ló tún padà lọ bá wọn pé kí ni mo ṣe, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹnìkan send the request, ta nìyẹn? Kó má jẹ́ pé ní yìí kọfẹ́ máa distract program mo ti add yín tó bá lẹ́yìn tí tẹ́ fẹ́ sọ sí. Now, bí wọ́n ṣe wá mú bàbá yìí ní airport, ariwo ta, ariwo sọ ẹ wọ́n ti paná Yorùbá Nation, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ìrìn àjò tí ẹ̀dá bá fẹ́ nílẹ̀ ayé yìí kò ní ṣe aláìmárìn. Ẹ̀rù ẹ bà mí Ọlọ́run. Nígbà tí wọ́n mú bàbá wa, tí wọ́n gbé wọn ní airport, tí wọ́n gbé wọn lọ, bàbá ń ṣe báyìí fún gbogbo àwa tá a fún wọn pé ẹ fọkàn yín balẹ̀. Ìrìn àgbọ́lọ̀ ṣe kọ̀rìn àjò nìyẹn. Ó wá di pé àwa ọmọ Yorùbá à ń gbéra láti Nàìjíríà, à ń wá sí Benin Republic ní court. Tá bá wá court, wọn ò ní já rí wọn. Tó bá wá court, wọn ò ní já rí wọn. Àwa kọ̀ọ̀kan ni à ń ráǹfààní àti bá wọn sọ̀rọ̀ lórí fóònù. Àwa kọ̀ọ̀kan, inú gbogbo ayé wa ń bàjẹ́. Àṣé ó lẹ́nìkan tọ́lọ́ ń fẹ́ fìgbòho ṣe lóore. Kábíyèsí Elédùmarè. Ẹ máa pín prógrámù yìí, ẹ máa pín prógrámù yìí. Ẹ jẹ́ ká sọ wípé ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ tí aláàánú mi á fi tọ̀ mí, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ máa ṣàmì, ẹ̀yin abiyamọ ayé. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìwọ tó bá ní kò sọ Ọlọ́run, lẹ́yìn tí bá sọ tán, ó dá mi lójú gbangba gbangba pé wàá fẹnu ẹ sọ pọ́lọ́run wà. Bó ṣe gbé wọn lọ síbi tó gbé wọn lọ, ìjọ kìíní, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, ìgbà tó ṣàyà, wọ́n wà nínú prison. Bàbá yìí nínú prison yẹn, mọ́ṣáláṣí wà, ṣọ́ọ̀ṣì wà. Bàbá yìí ẹ̀ẹ́dẹ̀mọ̀ Ìgbòho gẹ́gẹ́ bí ìṣe wọn tí gbogbo ayé mọ̀pọ̀ máa ń ṣe. Wọ́n rí pé mọ́ṣáláṣí yẹn, torí ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ yìí, nítorí ẹ̀yin àáfàá wèrè, ẹ̀yin ebi sọmídàáfàá, ẹ̀yin ebi lè ń dé tẹ̀ ń pera yín láàfáà, tẹ̀ ń ṣẹnu yánmọ̀yánmọ́ sí Sunday Ìgbòho.
Ìgbòho ọmọ aládìkún, bàbá tún ṣe bọ́ ṣe ṣe nu prison yẹn. Wọ́n rí gbogbo ẹni, gbogbo nǹkan tó fi ń kírun tó wà nínú prison yẹn, wọ́n rí pé gbogbo ẹ̀ ti bàjẹ́. Bàbá dẹ̀ palẹ̀ mọ́ gbogbo ẹni yẹn, wọ́n dẹ̀ fi tuntun síbẹ̀. Wọ́n rí pé kò fan ò ṣiṣẹ́, gbogbo ọ̀dà ògiri kẹ́ẹ́bìtì ti bàjẹ́. Ṣe Sunday Igboho, wọ́n sì wà ní prison bẹ́ẹ̀ o. Wọ́n renovate gbogbo ọgbà ẹ̀wọ̀n yẹn. Ah! Wọ́n ẹ máa ṣí ẹ̀, ẹ máa like. Wọ́n renovate gbogbo nǹkan tó wà ní prison yẹn, tó wà nínú mọ́ṣáláṣí ègé. Wọ́n mú gbogbo nǹkan tó wà ní mọ́ṣáláṣí tó bàjẹ́, wọ́n tún ṣe, wọ́n kùn mọ́ṣáláṣí. Wọ́n Kùránì, Quran tí wọ́n rà is more than 1,000 pieces fún gbogbo àwọn mùsùlùmí tó jẹ́ ẹlẹ́wọ̀n tó wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn. Wọ́n renovate gbogbo ọgbà ẹ̀wọ̀n yẹn, wọ́n renovate gbogbo mọ́ṣáláṣí. Ah, ìyá mi Esther Adétóun Ewétúgà, mummy, ẹ máa fún mi ní super sticker lórí YouTube. Mo sì ń gbé program yìí lọ sórí YouTube. Ẹ máa fún mi ní super sticker. Mo tiẹ̀ jẹ́rìí yín mọ́ ìyá dáadáa, Mrs ìyá wa Esther Adétóun Ewétúgà JP. Kò sí agitator tí ò kì í gbádùn ìyá yìí. Kò sí ẹni tí ìyá yìí ò kì í tọ́jú nínú wa. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá mi ṣàdúrà fún ìyá wa Esther Ewétúgà Adétóun. Ẹ bá wa ṣàdúrà fún wọn pé lágbára Ọlọ́run, wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, wọn ò ní fojú sunkún wọn àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà tí mi dárúkọ. Bí mo ṣe ń rí comment ni mo ṣe ń dárúkọ. Now, bàbá ra more than 1,000 Quran. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n nínú ẹ̀wọ̀n yẹn tó jẹ́ mùsùlùmí, wọn ní Kùránì. Bàbá ra more than 1,000 Quran, wọ́n pín fáwọn ẹlẹ́wọ̀n yẹn. Wọ́n renovate gbogbo olùbẹ̀. Wọ́n tún kọrí sí church. Wọ́n tún kọrí sí, ah, bàbá mi àfáà Fọlọ́runṣọ́ Ìyàndá, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà. Gbogbo ẹ̀wò ẹ̀yìn tí bá dárúkọ yín, ẹ̀ comment ni o. Bí mo ṣe ń sọ lọ, wọ́n tún kọrí sí church nínú prison ni o. Wọ́n dẹ̀ renovate gbogbo church yẹn pátá. Ah! Wọ́n tún ra more than 1,000 Bible, wọ́n pín. Wọ́n renovate gbogbo church yẹn pátá, gbogbo chair wọ́n paint, pan tó wà lókè ẹ, wọ́n ṣàṣe everything. Ah, Ọlọ́run nífẹ̀ẹ́ bàbá yìí, bàbá yìí dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run. Jàlámíà, ẹ ṣàmọ̀ jàlámíà táwọn Muslim máa ń wọ̀, bàbá yìí dídì order láti Dubai, more than 5,000 pieces. Èèyàn mélòó ló gbọ́ nǹkan tí mò ń sọ yìí? Ah, kábíyèsí Elédùmarè, Ìgbòho ọmọ Adéyẹmọ. Àwa Yorùbá, tí a bá sọ ẹ̀bùn tọ́lọ́run fún wa nù, nǹkan kan ló fà á tí mo fi ń sọ, tí mo fi ń ro gbẹ́jọ́ tí mo ń ròyìn o. Mi ì tí débi tí mo ń lọ o. Mo kàn sí ń sọ èéhùn èéhùn ni mo sì sọ fún yín yìí o. Mi ì tí gbé nǹkan gan fún yín jìgà kí n gbé fún yín bàgà. Ẹ máa comment, ẹ máa like, ẹ máa share, ẹ ah. Bí mo ṣe ń sọ lọ, bàbá yìí wá ṣe nǹkan kan, bàbá yìí wá ṣe nǹkan kan tí ó bà mí lẹ́rù. Ah, kábíyèsí Elédùmarè, kéèyàn wá ní kó sọ lọ́hùn. Kí nìkan tí wọ́n wá ṣe? Ẹ jẹ́ kí n sì fi nǹkan tí wọ́n ṣe sílẹ̀, kí ọ̀rọ̀ máa rí lọ, kí n sì máa rí lọ báyìí ná. Ọ̀rà ọ̀dà jàlámíà, aṣọ tó máa ń balẹ̀ kẹ́lẹ̀ wọ́n fáwọn ẹlẹ́wọ̀n tí wọ́n bá rí wọn sábà láṣọ òbúra, short knicker ní gbogbo wọn máa ń wọ̀. Bàbá wa ò sí láàárín àwọn tó ń sùn. VIP ni bàbá wa o, but àánú àwọn ẹlẹ́wọ̀n yẹn ń ṣe wọ́n. Wọ́n dẹ̀ ọ̀dà jàlámíà tó máa gùn láti bí báyìí. Ọ́n dídì bá wọn ṣe ni jàlámíà tó máa ń débi ọrùn báyìí, tó máa kẹ́ bọ́tì ẹ̀ dé, tó máa ọ́ dídì bá wọn ọ̀dà yìí tó máa gùn ju everybody lọ, tó máa cover gbogbo ẹsẹ̀, jàlámíà tó dẹ̀ gùn débi ọrùn ọwọ́.
So that ó máa protect ẹ̀fọn. Bàbá yìí ṣe yẹn. Bàbá yìí tún ní àwọn responsibility kọ̀ọ̀kan tí wọ́n máa ń gbọ́. Ibi tí mo wá lọ ni mo dé yìí. Ẹ bá mi gbogbo lọ fà á. Ó jẹ́ kí n ti lọ síbi tí ó jẹ́ kí n ti lọ síbi tí mò ń lọ o bọ̀, torí pé mo rí wípé ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀ ní báyìí, ẹ ì tí ì ṣí ẹ̀ dáadáa. Ah! Ẹ súnmọ́ bí, ẹ̀yin ọ̀tá Ìgbòho, ẹ̀yin àáfàá, ẹ súnmọ́ bí kẹ wá gbọ́. Ẹ̀yin tẹ́ ń pè Ìgbòho lẹ́lẹ́bọ, ẹ súnmọ́ bí kẹ wá gbọ́, kẹ wá kẹ́kọ̀ọ́ lára Ìgbòho. Ah! Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Ọlọ́run rí mi, tó bá jẹ́ rọ́mù pa, torí wípé èwo làbọ̀rọ̀ máa parọ́? Ṣé Ìgbòho wà bíbá yìí tí màá fi máa parọ́? Kẹjá dẹ́ka polówó ọjà kí n tó pìlè, kí n tó bọ́ sí ibi tí mò ń lọ gangan.
Láwọn Peter T ẹkùn akíkanjú tí wọ̀wé ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀. Tẹ́ẹ̀sì ìyàwó ìgbẹ́dànù òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Wọ́n tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Láàúlá Peter T tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò gbọ́ gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Láàúlá Peter T ní kẹ́ ìtòlùra o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Peter T rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AP, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Peter T, ewé àti gbọ̀ngàn wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòòrò lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Láúlá Peter T.
Ẹ pé Láúlá Bitter Tea, ó dáa gan. Ìwọ tí nǹkan ọmọkùnrin ò bá tóbi tàbí tí ò lè ṣe déédéé, tàbí tó yẹ kó tó bá gbọ́n ìyàwó ẹsẹ̀kẹsẹ̀ tí máa da tọwọ́ ẹ lẹ̀, tàbí ìwọ tó bá ní ìdààbò stroke tàbí heart problem, liver problem, prostate problem, kidney problem, anything, pé Láúlá Bitter Tea. Pè wọ́n sórí phone number tí wọ́n ṣò.
Láúlá Peter T.
08033194355. Second number, 08026265000. Now, ibi tá à ń lọ la tún dé yìí o. Ọmọkùnrin kan wà á, Ọlọ́run ẹlẹ́dàá, nǹkan tó máa gbé ire mi, tó máa jẹ́ kí olóore mi, tó máa jẹ́ kó pàdé mi, mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Mo ti máa ń gbọ́ tó máa ń gbàdúrà yẹn. Sunday Adéyẹmọ Ìgbòho is a very kind-hearted, loving, kind man. May Jehovah God continue to keep him safe and satisfy him with good health, in good health and a sound mind. Wonderful, wonderful, wonderful and beautiful man. Bless. Àmì mọ́mi wa ewé túgà afáàfọ́ Ọlọ́run sọ́nà sọpá mi. Bẹ́ẹ̀ ni. Now, ibi tí mo wá ń lọ ni mo dé yìí. Ọmọkùnrin kan wà, ọmọ ìlú yìí ni, mi ní dárúkọ ẹ̀, ṣùgbọ́n àwọn tí a jọ wà pẹ̀lú bàbá wọn á ti mẹni tí mò ń sọ. Òun lèmi fi máa ń bá tẹ́ bá rí, ẹ máa rí pé gbogbo program tèmi máa ń ṣe, orí Ìgbòho ló máa ń dálé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá ṣé máa bí yìí, kí ló dé tó jẹ́ wípé every time Ìgbòho, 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 Ìgbòho? Mo fi Ọlọ́run búra fún yín, mo ti láwọn tí wọ́n bá mi ṣe mọ́ torí pé Ìgbòho nìkan ni mo gbé sórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí wọ́n jẹ́ àwọn tó àwọn authority nínú movement tá a wà yìí, tó jẹ́ àwọn àgbààgbà tí wọ́n dìdí pè mí, wọn ò fi bò. Obìnrin wà láàrin wọn, ọkùnrin wà láàrin wọn. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé Ìgbòho nìkan mo máa ń pọ́nlé? Kí ló dé tó jẹ́ pé Ìgbòho àti bàbá Akíntóyè nìkan ni mo máa ń yìn, ṣáwọn nìkan ló ń ṣiṣẹ́ ni? Mo wá ní kò rí bẹ́ẹ̀. Mo máa ń yìn àwọn bàbá wa yìí náà, ṣùgbọ́n ẹ mọ̀, yínníyínní kí ni lè ṣe míì. Gbogbo nǹkan tá à ń ṣe, iṣẹ́ rò pé wọ́n rí ni. Okay, for example, ìgbà tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n máa sọ̀rọ̀ the last time, wọ́n ní àwọn méjì kan wà tó jẹ́ wípé ọ̀rọ̀ gbò anything Yorùbá nation nìkan ló máa ń sọ, wọn kì í sọ kankan nípa nǹkan míì. Wọ́n dárúkọ Èdè Dára, wọ́n dárúkọ mi. Ok, sẹ́yìn believe pé bàbá Akíntóyè lè notice? Báwo ni bàbá Akíntóyè ṣe notice kí ọ̀rọ̀ Yorùbá nation nìkan ni mo máa ń sọ? Yínníyínní kí ni lè ṣe mí? Ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ wípé ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́, gbígbà tọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Tí bá ń fi gbogbo ayé, gbogbo ọjọ́ ayé mi, tí bá fi after tí bá praise Ọlọ́run, tí mo tún praise Ìgbòho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí Ìgbòho ń ṣe fún wa yìí, a normal man being cannot do it. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ díẹ̀ tí mo kọ́ ra sọ yẹn, ó wá nìkan náà tí mo tún fẹ́ sọ nísìnyí. Ibi tẹ̀yìn kan ti máa ké leléyìí, ibi tí ẹ̀yin kan tí ẹ ti máa ké leléyìí, ibi tẹ̀yin kan tẹ́ ti máa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Ìgbòho leléyìí, ibi tí ẹ̀yin kan tẹ́ ti máa change mind yín wípé ó dáa, mi ò wá ní pé Ìgbòho lẹ́lẹ́bọ mọ́, mi wá ní sọ̀rọ̀ aláìdá nípa Ìgbòho mọ́, mi ní bá wọn bú Ìgbòho mọ́. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórí burúkú tí wọ́n fún lówó kẹ́ máa against Ìgbòho, ibi tí ẹ ti máa ronú pìwàdà lélẹ́yìí. Ọmọkùnrin kan kọ́ wà ní Benin Republic, mi ní dá tí bá dárúkọ ẹ̀ náà kò sí kankan bọ́, mi ní dárúkọ ẹ̀. Nígbà tí bàbá wa ṣe Sunday Igboho wà ní prison, ọmọkùnrin yìí wọn mọ̀ rí, ṣùgbọ́n gbọ́ Yorùbá, ọmọlẹ̀ Yorùbá ni, kò kọ́lá o, ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Ó wá súnmọ́ bàbá, ó rí i pé VIP níbi tí bàbá wà, àwọn tó tí wọ́n dẹ̀ máa ń wà níbẹ̀ bóyá bí president orílẹ̀-èdè nìkan. Tó bá mú gómìnà Nàìjíríà nílùú yìí, wọn ò lè fi síbẹ̀, normal prison ló máa ń wà. So wọ́n fi wọ́n síbi tó yẹ pé all was very convenient nígbà tó sì wà ní prison kó tó di kọ́ fi wọ́n lẹ̀ pé kọ́ máa lọ sílé. Kò ṣe ọ̀fíṣẹ́ǹtì yìí o, for more than close to be a year and some months wọ́n tó fi wọ́n lẹ̀ pé ó yá, ẹ lọ sínú ilé kan kẹ́ ẹ lọ wà bẹ́ẹ̀ kó tó di bọ́lọ̀ ń ṣìyànú pátápátá nísìnyí. Ọmọkùnrin tí mò ń sọ yìí, ó ń bọ̀ ọ̀gá ẹ̀ ṣiṣẹ́. Bó ṣe wá ń bá ọ̀gá ẹ̀ ṣiṣẹ́, ọ̀rọ̀ owó kan ó wá dà òun àtọ̀gá ẹ̀ pọ̀, of which ó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Ọ̀gá ẹ̀ yẹn wá lọ parọ́ mọ́ wípé kò fóun pẹ̀, ó ṣàparọ́ mọ́ pé owó yẹn wà lọ́wọ́ ẹ̀ kíní kan kì í débi pé wọ́n rò pé ọmọkùnrin yẹn, ọ̀gá yẹn fẹ́ fàjùlọ wọn ni o. Wọ́n bá lọ gbé ọmọkùnrin yìí sẹ́wọ̀n, wọ́n mú fáìlì ẹ̀, wọ́n lọ fi sísàlẹ̀ pátápátá débi wípé tí Jésù àfi dé, àwọn abandon file, àwọn fáìlì àwọn tí wọ́n ti ṣe case wọn tán tó sọ̀rọ̀ ń bẹ́ mọ̀ ọ̀hún tí wàá fi sókè ẹ̀, wọ́n lọ fi sísàlẹ̀ pátápátá débi wípé ṣé mọ̀ pé normal normal, gbogbo àwọn fáìlì tí wọ́n ti execute, wọn ò lè dé bẹ́ẹ̀ mọ̀. Lẹ́yìn after tí ọ̀rọ̀ bá tún kàn, àwọn fáìlì tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, bí àwọn fáìlì bí 100 years, fáìlì bí 70 years ni wọ́n lọ fi sábẹ́. So now, ó wá súnmọ́ bàbá. Tí àwọn ìyá wa tí wọ́n dé ìyàwó bàbá tó bá gbóúnjẹ wá fún wọn, á bá wọn ṣètò ẹ̀, á bá wọn fabọ́, á bá wọn fọṣọ, á bá wọn sọ oríṣiríṣi nǹkan. Kódà tó di wípé ó súnmọ́ bàbá, ọmọkùnrin yìí wọ́n máa ń fìyà jẹ bọ́nu prison torí pé kò ní visit, kò ẹmọ kì í ṣe báwo tí mo ní by visit. Nobody can ever put his or her life and all what he or she has for the sake of Yoruba nation. Igboho did all this without looking back. Igboho, we appreciate and we love you, Baba.
God bless ìyá mi Esther Adétòwéwé Túgà. Ẹ jẹ́ ká ṣe gbòòsà méjì fún ìyá wa. Gbòòsà, gbòòsà. Ìyá mi Esther Ewétúgà, God bless you ma. Kẹ́ pẹ́ fún wa, ìyá wa. Bí mo ṣe ń sọ lọ, bàbá wa rí wípé wọ́n máa ń fìyà jẹ ọmọkùnrin yìí, wọ́n máa ń nà, wọ́n máa ń bá wí, wọ́n máa ń ṣe oríṣiríṣi. Ah, ok. Bàbá wa wá pè pé kí ló dé tó ń fìyà? Ó ní à ìgbà tóun ò ní visit, tóun lẹ́ni tó máa wá ń wò òun, tóun lẹ́ni tó ń fún òun lóúnjẹ, òun ò ní kankan. Wọ́n wá ní à kí ló gbé wá sí ìgbà ìgangan? Ó ní à pọ̀gá òun ló fàdúrà òun, pọ̀gá òun ló ń fìyà jẹ òun. Ó ní ọ̀gá ń fìyà jẹ wá tiẹ̀ mọ́lẹ̀. Ó ní à bẹ́ẹ̀ ni olúwa mi. Ó dà, ọ̀sẹ̀ mélòó ló ti lò mí báyìí? Ó ní ọ̀sẹ̀ kẹ̀, òun ti ń lọ ọdún 5 bí báyìí. Ẹ́ ó tí o ó pààyàn ní, ó lóun ò pààyàn. Ṣo rob ni? Ó lóun ò rob. Ṣo fi tipátipá bá obìnrin sùn ní? Ó lóun ṣo gbàpò tí ìbò ní? Ó ní rárá. Kí ló wá ṣe? Ó ní nǹkan tóun ṣe lòun ti sọ yẹn, bóun ò lè sọ pé nǹkan báyìí ni òun ń ṣe, pé wọ́n kọ́ wá wọ́n fàjùlọ òun ni. Bàbá mi wá lókè, fọkàn ẹ balẹ̀. Ṣo nígbàgbọ́ pé tí bá jáde bíbà, o ò lè lo ọ̀sẹ̀ kan níta, o ò lè lo ọ̀sẹ̀ kan nùbẹ̀? Ó ní àbàbà ń gbóhùn àti gbà kámù páwọn tí wọ́n ti jẹ́ lágbára, tí wọ́n jẹ́ lágbára ìlú yìí, tí àwọn èèyàn ti lọ sunkún bá wọ́n ti try, wọn ò rí kankan ṣe sí, pé ẹ̀bẹ̀ tó ń kọ́ máa bẹ bàbá ni wípé kọ́ jọ, tó bá jáde, kọ́ máa gbóhùn yányán wá, kọ́ máa fún òun lóúnjẹ. Ó ní pé lórí ọ̀rọ̀ freedom yẹn o, pé kọ́ gbàgbé ọ̀rọ̀ freedom, ń pò wọ́n lè pé ibi tóun wá yìí, ń pé kò sọ̀rọ̀ ń bẹ́ mọ́, pé kò ṣe pé ta òun lọ o, pé ṣùgbọ́n ó ti ní ṣẹ́mọ̀, ó ti máa ní àwọn ìgbésẹ̀ téèyàn ti máa gbé tí wàá mọ̀ wípé kò sọ̀rọ̀ dìgínní yìí mọ́ láti bí i 5 years. Ṣùgbọ́n kí n tó bẹ́ ọ̀rọ̀ tó kù, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa.
Ìrẹ́lẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yá Amẹ́ríkà pátápátá. Wọlé dé bàgẹ́. Àwọn ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Ìkórè wọ̀lú Amẹ́ríkà. Àwọn ọkùnrin tí ìdákọ́lẹ̀ ń yọ lẹ́nu. Apàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré lọ́jọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas. Fún ọmọkùnrin tó ní pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá gba tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú gbogbo da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé ẹ̀kọ́kọ́ oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Ó nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀. Àti ìwọ obìnrin tó máa dùn ẹ̀tọ́ máa súnmọ́ ẹ̀. Àgbódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbódùn ọlọ́ṣẹ́ wà. Àgbódùn onípáúdà. Àgbódùn oníkóró. Pẹ̀lú àgbódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí ilé-iṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Nígbà kan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí ilé-iṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò dára rárá. Ní ìrẹ̀rọ tẹ́lẹ̀ òdodo dé African Remedy App. Àwọn làgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.
Ẹ káàbọ̀ padà. So bí mo ṣe ń sọ lọ, fún ẹ̀yin tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń complain, wọ́n láwọn ò rí mi bá sọ̀rọ̀ mọ́. Mo sọ fún yín, ẹ jẹ́ má bínú, wọ́n ti block WhatsApp mi. The only number tí ẹ lè fi bá mi sọ̀rọ̀ nísìnyí, ẹ jẹ́ kí n kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní nọ́mbà mi láti bí àbí 10, 15 years ago, nọ́mbà yẹn wọ́n ti block ẹ̀ ní WhatsApp. Tẹ́ bá dẹ̀ pè ní direct call, ó lè má lọ. The only number tẹ́ lè pè mí sí nísìnyí láti rí ìṣèmí ọmọ yín Mass BTV, òun ni mo fẹ́ pè. Kẹ́ mú báírò tàbí kẹ́ gbé fóònù yín sí keypad. Mò ń dúró dé yín o. Now, Phone number tí ẹ lè reach mi sí nísìnyí fún advert, ìpolówó ọjà, advert, ìpolówó ọjà, tàbí fún information, tẹ bá ní information tàbí anything tẹ fẹ́ jẹ́ ká gbé síta, tàbí tẹ bá fẹ́ rán mi sí bàbá wa ṣe Sunday Igboho, ẹ má béèrè nọ́mbà ṣe Sunday Igboho ní ọwọ́ mi o. Tẹ bá fẹ́ rán mi sí wọn, àǹfààní àyè wà. Tàbí tẹ bá ní any update tẹ fẹ́ jẹ́ kí n gbọ́, tàbí tí ẹ bá tiẹ̀ fẹ́ support iṣẹ́ tó dáa tá à ń ṣe, ẹ pè mí sórí +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. WhatsApp number kejì tí mò ń lò nìyẹn tí ẹ lè fi bá mi sọ̀rọ̀. Tẹ́ bá ti pè é, èmi ọmọ yín ni màá gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí anybody tó máa gbé yàtọ̀ sí mi. That is the second number tí mò ń lò nísìnyí. Bí mo ṣe wá so kí a padà sórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, mi ìfẹ́ tẹ́ bá watch mi dáadáa kẹ́rí pé lẹ́nu ọjọ́ 3 yìí, mi ì jẹ́ káwọn fídíò mi gún mọ́, torí pé kò sáyè. Kò sí pé kò sí nǹkan tá a máa sọ, but ẹ mọ̀ kò rí sí ah one, kò sáyè. A máa lọ ọ́zù ìjà káàkiri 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 láti fóúnjẹ sórí table, kíyàwó tó jẹ, ká tó sanwó ilé, ká tó ra data. À ń ra data close to ₦300,000. Tá a bá ṣẹ́wó CFA sí náírà, more than 300,000 mo fi ra data every month. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ máa gbowó. Tó yàrá yìí sọ pé ẹ bá ti ń wò wá lórí YouTube, ẹ máa fún wa ní super chat, super sticker, ẹ máa pè wá, kẹ máa fi kọ̀ọ̀kan sí account number wa, ẹ kẹ máa support iṣẹ́ tó dáa. Fẹ́yìn tẹ bá fẹ́ support mi financially, VI Bank, Two Bank, VI Bank, GT Bank ni mò ń lò. GT Bank, máa pe account number mi. Ẹ̀yin tó lọ́nba ní kí ẹ ràn ọmọ yín lọ́wọ́, 0214168704, 0214168704. Lẹ́ẹ̀kan sí, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn, Zanu Williams Olúwatósìn. Kẹ́tí máa rí níbẹ̀. Bá a ṣe ń bá ọ̀rọ̀ bọ̀, ọmọkùnrin yìí ṣáà sọ fún bàbá pé lóòótọ́ mo mọ̀ pé ẹlẹ́nu níbẹ̀, èèyàn ní yín, kálágbára ní yín, ṣùgbọ́n ẹ gbàgbé lórí ọ̀rọ̀ pé ẹ fẹ́ gbà òun jáde. Ó dàbí ìgbà téèyàn bá yín àgbàdo sẹ́yìn gbà ni. Pin the account details, sir. Ok, ah, máa pin yẹn o. Ah, ẹ ẹnìkan ní kí n pin account details ni mo máa pin yẹn. God bless you, ma and sir. Ẹ ṣe àdúpẹ́. Ẹ wò ó, Ọlọ́run á ṣe inú iṣẹ́ tí yín náà. Kò easy, kò easy, àdágbé àdáfà. Ẹ wò ó, ó wà nù kan tí lè ṣe tiẹ̀ jáde mọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, torí kò easy. Ah, tí bá sọ fún yín pé easy, mò ń parọ́ fún yín ni o. Màá pín account number mi sí 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Màá pín yẹn sí yìí. Ọlọ́run á dúró ti ẹ̀yin ìyá àti bàbá mi. Fóònù nọ́mbà gbà tí mò ń lò sí yìí ni mo ti pè yẹn, because mo ti pín ní account number yẹn nìyẹn, 0214168704, GT Bank. Now, ẹ jẹ́ ká wá gbọ́ sórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ní kí Chief Sunday Igboho kó gbàgbé lórí pé wọ́n fẹ́ bail òun out. Ó ní kó sọ̀rọ̀ mọ́ lórí ọkọ̀ òun já. Ó lóun ti gba kámú pé lẹ́yìn ọdún 5 ń pé òun ti gbà fọ́lọ́run. Chief Sunday Igboho dẹ̀ sọ pé mi ì mọ bó ṣe fẹ́ jẹ́ o, ṣùgbọ́n spirit mi ní kí n sọ fún ẹ wípé lẹ́yìn tí n bá jáde kúrò níbí báyìí, o ò ní lo ọ̀sẹ̀ kan. Tí ó bá rí bẹ́ẹ̀, pè mí lọ́mọ àlè 1 million. Lóòótọ́ ò mọ̀ mí, ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ yẹn, gbà bẹ́ẹ̀. Bí eré bí eré, ìgbà tí wọ́n Òun àti Chief Sunday Igboho don play ọ̀gáyọ̀ ọlọ́pọ̀n ni. The next thing, ọdẹ dé ọ ní wọ́n ti rí ká ní wọ́n sọ̀rọ̀ yẹn ní bóyá bí àná, kò gbọ́dọ̀ wà lé ní wọ́n wá rọ̀lẹ́ yìí ní pé wọ́n ti free bàbá, pé kọ́ kúrò ní prison, kọ́ máa lọ sílé, pé kọ́ lọ gba ilé síbì kan, kọ́ wà bẹ́ẹ̀, káwọn dẹ́ fún wọn security, kọ́ wà pẹ̀lú wọn. Ah, kábíyèsí Elédùmarè, kò sí nǹkan tí ẹ lè ẹ wò. Èmi máa ń sọ o, mi ìsọ ẹlòmíì o, ọmọ Adéyẹmọ kò ń ṣe ní àwọn. Ìgbà tí Jésù wá ń gbà yẹn, bí Jésù náà ṣe ń hùwà tó da lélẹ̀, àwọn tí wọ́n jọ wà láyé nígbà yẹn, wọn ò nígbàgbọ́ nínú Jésù. Nígbà tí Ànábì Ìsá wá ń gbà yẹn, wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà náà wá, Ọ̀rúnmìlà bàbá mèrègùn, ìgbà tó wá, wọn ò ní àwọn tó ń yínmú sí yínmú sí. Ògúnláka yóò ṣubú mọ́lẹ̀. Ìgbà tí bàbá wa ń kọ́ Ṣàngó Olúkòso ayàkàtà yẹ́rìyẹ́rì, ẹlẹ́kún ẹlẹ́kún sẹkún láàróyè ìṣẹ̀jẹ̀ ọ̀bánidáràn má bá ní wọn. Ẹ má jẹ́ sọ, ẹ má jẹ́ go deeper. Ìgbà tí gbogbo àwọn òjíṣẹ́, Moses, Joseph, Abraham, Solomon, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, nígbà tó wá sáyé, bí àwọn èèyàn ṣe ń pẹ̀gàn wọn yìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pẹ̀gàn àwọn náà. Nígbà tí wọ́n wá sí láyé mọ́, everybody wá mọ iyì wọn. Àwa ọmọ Yorùbá, má jà aláwòrú ẹ̀ bọ́n ṣe wà láyé, ká mọ iyì wọn. Tó bá tún dàgbà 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 dàgbà, tó bá wà níbi tó bá rè bí àgbà ń rè, káwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa tó tún sì máa ṣàpọ́nlé fún wọn, torí pé nǹkan tí wọ́n ṣe ìlú sẹ́ni tó lè ṣe, àfi tá a bá fẹ́ tọ́ra wa. Now, bọ̀bọ̀ yìí ní, "Bàbá, ẹ ṣáà máa bá mi, wọ́n yàn wá kó máa gbóúnjẹ wá fún mi, pé kẹ gbàgbé nípa pẹ̀fẹ́ gbà wọ́n sílẹ̀, pé kò sọ̀rọ̀ ńbẹ̀." Ìgbà tó dìrọ̀lẹ́ ìjọ́ kìí, wọ́n wá pé bàbá, wọ́n dẹ̀ fi bàbá lẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ fi bàbá lẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá dẹ̀ lọ visit ẹ̀. Ó yá, wá fún mi lórúkọ ẹ, fún mi ní fún mi gbogbo details yẹn. Ó fún wọn, mí ìfẹ́ dárúkọ yẹn. Bàbá dẹ̀ gbéra, kò dẹ̀ súnmọ́ àwọn ọ̀pọ̀ tó ẹ̀kọ́ súnmọ́. Kí ìjọ kẹta ni wọ́n fi bọ̀bọ́ yẹn lẹ̀. Ìjọ kẹta tí chief jáde ni wọ́n fi bọ̀bọ́ yẹn sílẹ̀, ni bọ̀bọ́ yẹn ní freedom. Ni wọ́n wá later find out pé wọ́n bí ìgbà tó bá ju case file èèyàn sínú odò ni, ibi tí wọ́n fi sí kò ń ṣe ibi tí wọ́n lọ ń wò mọ́. Ó dàbí kí bíbá yìí jẹ́ ọ́fíìsì tí case file wà, kọ́ wá lọ fi case file èèyàn sí Germany. Ẹ sọ fún mi, ṣé rípẹ́ ni ẹ ti lọ, kò sí nínú record pé ó wà ní prison, kó dẹ̀ sì wà bẹ́ẹ̀. Chief Sunday Igboho dẹ̀ yìí, ẹ pariwo òòṣà mi òòṣà, ẹ pariwo "God bless you Sunday Igboho." Ìjọ kẹta, bàbá dẹ̀ gbà sílẹ̀. Bí ó ṣe wá jáde, ó ṣe ló ń dọ̀bálẹ̀ tó ń yíra nílẹ̀ lẹ̀. Ó ní torí tòun lọ́lọ́run ṣe jẹ́ kó mú Chief Sunday Igboho síbẹ̀ nìyẹn. Ṣé wá rí nǹkan tí mò ń sọ bọ̀ láti bẹ̀rẹ̀ pé nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí kọ̀ọ̀kan á fi ṣẹlẹ̀? Wọ́n mú Chief Sunday Igboho sí Benin Republic, kínú wọn ò dùn. Ṣùgbọ́n ẹni tí ó ti wà ní prison for the past 5 years, inú tiẹ̀ dùn pé, ah, Ọlọ́run ó ṣètò jẹ́ kọ́. Ìjọ kan tí a wà nínú ilé tó dọ̀bálẹ̀ tó ń dúpẹ́ ọwọ́ sí Sunday Igboho, kò mọ̀gbà tó sọ wípé Ọlọ́run ó ṣètò jẹ́ kọ́ mú sí Sunday Igboho sílẹ̀ o. Kò mọ̀gbà tó sọ bóyá sọ báyìí, sí Sunday Igboho dẹ̀ wò báyìí, kò dẹ̀ rẹ́rìn. Wọ́n ló wà nínú ìrìn àjò àwọn nípa àwọn máa dúró bẹ́ẹ̀ yẹn. Èmi tí mo jọ́ ọmọ kékeré yìí, ọ̀hún lè sọ pé kí n lo jọ́ 2 ń bẹ́ẹ̀ kí n lò, ká máa sọ pé tí mo ti ń lo more than one year nílùú Ìkẹlẹ̀ rí.
A fẹ́ jẹ, a fẹ́ mu, a fẹ́ sanwó ilé, a fẹ́ sanwó data, a fẹ́ sanwó gbá, sanwó àwò, sanwó omi, sanwó ná. Mo máa ń ná more than 1.2 million every month. Òun mo fi sọ pé ẹ̀yin ìyá wa, ẹ dúró tì wá. Mo rí voice note kan tí ọmọ àlè Àjàkáyé tó jù síta bọ̀, mú o pé ẹjọ́ ẹ̀yin ìyá wa lè máa sọ fún mi, ṣé kí n continue ni àbí kí n end lè kí n bẹ̀rẹ̀ míì? Torí mo ń wò pé tí mo bá continue, a lot of people lè máa wò débẹ̀, wọ́n lè má rí voice note yẹn. So mo suggest pé ká vote, ṣé ká continue ni àbí kí a fi ṣe second program? Ẹ jẹ́ ká vote. Tó bá fẹ́ jẹ́ kí a continue, ẹ tẹ́ bá fẹ́ jẹ́ ká continue, ẹ tẹ 1. Tẹ́ bá fẹ́ jẹ́ kí a end program yìí, kí a bẹ̀rẹ̀ míì, ẹ tẹ 2, káwọn míì náà lè rí wò, ẹ tẹ 2. Àmọ́ dúró, ẹ jọ̀ọ́, mo dúró.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ kí ni bàbá àgbà àgbẹ̀rù máa ta Yorùbá Nation kì í ṣó fi ṣe o. Tó ń pẹ́ kí ni lágbàdà pa lórí ọ̀gẹ̀dẹ̀ ìyá ẹ́ ìtẹ̀kùtẹ̀ lọ ń tẹ ọ̀pọ̀ náà tún ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dìbò torí wa sí kí ló bá
Mo ń dúró fún comment yín o.
Torí pé kí ni Yorùbá Nation ló kórè bá Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Olúwa wà sọ pé wọn ò ní gbà sí wa sí. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó owó ọlọ́mọṣà Ìgbòho òòṣà Ìgbòho òòṣà
Ìgbòho olómìnira ẹkùn ọkọ̀ èṣù táwọn
Fúlàní òòṣà Ìgbòho òòṣà Ìgbòho òòṣà. Àníkẹ́lẹ́wúrẹ́ náwó ẹ̀sọ́ kálágùtàn lágùtàn so. Ojú kàkó bá ìlú wa tó ń bọ̀. Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwọn ìyàwó olúwa o. Àti àwọn ìjọba orí ojú onílẹ̀kẹ̀ ọ̀rùn òsì bàtà lẹ́lẹ́kẹ̀ ọ̀dùn.
Mo ń dúró de comment yín o.
Ọlọ́run ọdún làgbàdá láàrin ilẹ̀ Yorùbá aláwọ̀ funfun ó sì ti pé nìyẹn.
pẹ̀lú ilẹ̀
Yorùbá ò ṣẹrú mọ́.
A ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ. Káàkiri ṣé data mi ò ti tán báyìí? Wọ́n lè gbé data fún mi ti tán. Ẹ jẹ́ má bínú. Ah, wifi.